Àwa ò ṣe ní jó, àwa ọmọ òmìnira 2022, àwa ò ṣe ní jó. Olúwa ti pa wá lẹ́rìn ayọ̀, àwa ò ṣe ní jó. Ọlọ́run ti lo màmá wa fún wa, àwa ò ṣe ní jó. Ó ti tú àṣírí àwọn ọba wa, àwa ò ṣe ní jó. Olúwa pa wá lẹ́rìn ayọ̀, àwa ò ṣe ní jó. A ti ń ronú báwo làwọn ọba wa, àwa ò ṣe ní jó. Àṣẹ ọba ọ̀bọ ni wọ́n wà ń bẹ̀, àwa ò ṣe ní jó. Àti wípé wọn ò lẹ́nu ń bẹ̀, àwa ò ṣe ní jó. Àwa ará ìlú la lẹ́nu ń bẹ̀, àwa ò ṣe ní jó. Olúwa ti pa wá lẹ́rìn ayọ̀, àwa ò ṣe ní jó. Gbàm! Bọ́ǹbù ń dún mọ́ wọn, àṣírí wọn tún pò, àṣírí wọn tún pò. Màmá làmọ́lẹ̀, làṣírí wọn bá fọ́ká. Gbogbo agbára tí wọ́n ń lò lórí wa ló fọ́ká pátápátá. La máa ṣe kábíyèsí o, kábíyèsí o, àṣẹ kábíyèsó ni wọ́n, kábíyèsó ni wọ́n, la pè wọ́n ní kábíyèsí. Orí burúkú bá yín, orí burúkú bá yín. Ìyà tẹ́ ti fi jẹ wá, á gbẹ̀san ẹ̀ lára yín, á gbẹ̀san ẹ̀ lára yín. Orí olórí burúkú gbogbo wọn yìí. Wọ́n wá kó góòlù, góòlù, góòlù oní góòlù, wọ́n á kó sọ́rùn. Wọ́n wá ṣàgbádà agbádá àfìgbà tí rẹ̀ bá ń bí. Ayé yín bàjẹ́. Kí ló dé? Kí ló dé? Tí nǹkan bá ti pọ̀ jù, ìgbà tí ẹ̀tẹ́ bá máa gún ẹ tó aláṣejù àti lágbára jù, àṣejù yìí náà pọ̀. Ìtẹ́ òkú ẹrú tẹ́ kó wá sí pọ̀, ìyà tẹ́ fi jẹ wá pọ̀, àṣírí wa tú, ó tún po. Ọwọ́ bà yín, ọwọ́ bà yín, ọwọ́ bà yín o. Ẹ̀yin ọba, ọba ọ̀bọ, ọwọ́ bà yín. Àwọn adé ṣẹ̀ǹbáyé ẹgbẹ́ ta, ẹ wá gbádé pálí kiri, àwa ń pè yín lọ́ba. Ọlọ́run ló màmá wa, ó gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ó tú àṣírí yín. Àdájọ́ Friday lára ti rọ̀ yín wọ̀, ọdẹ mú yín, kò kùbí tẹ́ ẹ sá sí, kò síbi tẹ́ ẹ lè gbé wọ̀. Yes, yes, ọmọ Yorùbá, ẹ jẹ́ máa jó, ẹ jẹ́ máa yọ̀. Kí ló dé? Kí ló dé? Táṣìírí náà ò bá tú, là máa sọ pé àwọn ọba wa, àwọn ọba wa, ọ̀rọ̀ ọba, ọba wo, ọba ọ̀bọ wo, ọba ọ̀bọ wo, kò sọ́ba ń bì kan. Republic ti mú yín mọ́lẹ̀. Republic ti mú yín mọ́lẹ̀. Ẹ máa ráre kú ni, ẹ máa ráre kú ni. Torí àá ẹ̀dẹ̀ ń pa wá lẹ́kún jayé látòye ìjọ yìí. Ilẹ̀ onílẹ̀ ọba mi ti gbà tán. A ní ọba balẹ̀ òfòwò, òfò lẹ́balẹ̀. Kò sórí ohun gbogbo kan tẹ́ ẹ balẹ̀, òfò lẹ́balẹ̀, òfò, òfò, òfò lẹ́balẹ̀. Yes, òfò lẹ́balẹ̀. Mọ̀mọ́ ti tú yín láṣìírí, Republic ti gbé yín dè. Republic ti gbé yín dè. Republic ni wá, abẹ́ ẹ̀ mọ̀ ni, ẹ̀ mọ̀ ni, Republic ni wá, Republic ti gbé yín dè. Ẹ máa múra, ẹ máa múra igbó tẹ́ ẹ gbà, ẹ lọ gbàgbó ẹ̀gàn, ẹ lọ máa gbé ọ̀gẹ̀dẹ̀, torí bóyá yẹn á rọrùn fún yín. Ẹ tí ò bá lọ́gẹ̀dẹ̀ tó máa gbìn, bóyá mo lè ṣàánú ẹ kí n fún lọ́gẹ̀dẹ̀ díẹ̀. Màmá mú ọ, mo ń gbádùn màmá yìí, ó ga jù. Àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ màmá yìí, mo ń gbádùn yín o. Á dáa fún yín, á dáa fún yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ òmìnira 2022, ẹja máa jó, ká máa yọ̀, ẹja máa yọ̀. Kò sí nira fún wa mọ́, kò sí dààmú fún wa mọ́, kò sí wàhálà fún wa mọ́, kò sẹ́kún fún wa mọ́. Ẹja máa jó, ká máa yọ̀, gbèsè ò sí fún wa mọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àjẹyó àti àjẹṣẹ́kù la máa jẹ? Nítorí pé Ọlọ́run ti bá wa ti àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ tí ò jẹ́ kádìyẹ wa ó dàgbà. Ọlọ́run ti bá wa tì wọ́n jáde. Àwọn tó ń bèso àjàrà wa jẹ́, Ọlọ́run ti tú wọn láṣìírí, wọ́n ti kìdí bọbẹ̀, wọ́n ti fìdí gúnṣó, wọ́n ti jòkó léṣo, wọ́n ti gbódó mì. Ìdúró sí ìnira, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí fún wọn, ìnira ló kù. Wọ́n ti fọwọ́ fọn náà, àwọn ọba yẹn ti fọwọ́ fọn náà. Àwọn tó ń pera wọn ní wòlíì, wọ́n ti wó mọ́lẹ̀. Àwọn tó ń pera wọn ní ṣèkì àti kì wọ́n mọ́lẹ̀.
Àwọn tó ń pera wọn ní babaláwo, àti wo wọn mọ́lẹ̀, àti wo gbogbo wọn mọ́lẹ̀ pátápátá. Tí wọ́n tako òmìnira 2022, àti wó wọn mọ́lẹ̀ pátápátá. Àṣírí wọn ti tú, àṣírí wọn ti tú. Ẹ ṣé, ẹ ṣé gbogbo ilé, ẹ má bínú pé mi ò díẹ̀ kílẹ̀. Ẹ ṣé gbogbo ilé o, á dáa fún wa o. Adélé ń bọ̀, Adélé ń bọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Adélé ń bọ̀.